Ìgbà mẹ́ta òun nìgbà ẹ̀dá: ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà àṣálẹ́. Gbogbo wa là ń tọrọ wípé kálẹ́ ó sàn wá ju òwúrọ̀ lọ. Ó ṣeni láàánú wípé kí ni òwúrọ̀ ẹ̀dá àtọ̀sán ẹ̀dá, òun ni Allah Muhammadu ẹ̀sìn Islam máa kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ, tó máa wá sọ ẹ́ sókùnkùn lọ́jọ́ alẹ́ nígbà tí ò ní dá nǹkan kan mọ̀ o. Gbẹ̀yìn ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kí ni ẹ̀sìn ìmàle, ó máa gbòwúrọ̀, ó máa gbọ̀sán lọ́wọ́ tiẹ̀, àṣálẹ́ tiẹ̀ á wá ṣe báṣabàṣa nígbà tí òwúrọ̀ ti bàjẹ́, ọ̀sán ti dàrú. Báwo lálẹ́ ṣe fẹ́ rí tó ju jálajàla lọ? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀sìn ìmàle ikú ni, kì í ṣàrùn. Ẹ fẹ̀sìn ìmàle sílẹ̀ kẹ́ live life yín o. Ẹ fẹ̀sìn ìmàle sílẹ̀ kẹ́ gbégbèsè ayé yín o. Ẹ fẹ̀sìn ìmàle sílẹ̀ kẹ́ mójútó ọ̀rọ̀ gbèsè ayé. Ẹ̀sìn kò mú nǹkan kan wá tó ju ìparun lọ. Allah kò sí níbi nǹkan gidi ju pé kí ni kó máa pààyàn lọ. Muhammadu kò sí níbi nǹkan rere ju pé kó ba tiẹ̀ jẹ́ lọ. Àwọn Saudi tẹ̀ ń wò yẹn tí wọ́n hun Allah wá fún wa, tí wọ́n sọ wípé kí ni òun ló dá ayé ọ̀run, táwa tọpinpin wípé a ta ni Allah yìí? Àṣẹ Olúwa ilé Kàábà ni Allah, ọlọ́wọ́ ọ̀tún méjì ni. Àwọn Saudi tán gbé Allah wá fún wa, wọn ò fẹ́ wá fún re. Ǹjẹ́ ìwọ lè mọ ibi tí òjò owó ti ń rọ̀ o, àbí ìwọ lè mọ ibi tí owó ti ń wù lórí igi kó wá lọ já àyàn sí? Kódà bàbá tiẹ̀ ò ní já sí, ìyá tiẹ̀ ò ní já sí, àwọn ọmọ tó bí gan, ibi tó ti ń ká owó lórí igi ò ní ẹ bá sọ fún láéláé. Náà àwọn Saudi tí ẹjọ́ tán, wọn bá yín tán, ẹjọ́ra yín ẹ̀ ní nǹkan kan ìkọ́mọ́ o. Wọ́n wá gbé nǹkan wá fún yín, wọ́n ní àtẹ bá ń ṣe nǹkan ìyá ayé yín fi máa dá níṣẹ́ ti ya wèrè ni. Kò yẹ kẹ́ ẹ mọ̀ wípé kí ni ẹ̀yin lẹ́gọ̀ọ́ ni. Ègbé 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 ni fún ẹni tí a fi ọ̀bọ lọ tó gbà o. Ìbùkún ni fún ẹni tó fọ̀bọ lọ yàn tí wọ́n gbọ́ ọ̀bọ lọ́wọ́ ẹ̀ o. Ìbùkún ni fún àwọn ọmọ Saudi, ègbé ni fún ọmọ káàárọ̀ òjíire, nítorí pé kí ni tí ò bá kí n ṣe pé ẹ gọ̀ ni, ẹ gọ̀, ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Fídíò arábìnrin yìí tí wọ́n sọ pé ó fi ẹ̀sìn ìmàle sílẹ̀ wípé ó ṣojú dànù o, mo ti rí fídíò yẹn láti ìgbà tó ti ṣe o, mo kàn ń wò ó tèmi, ò sọ kankan. Àwọn èèyàn, àwọn olólùfẹ́ Ilé Kéwú TV ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dàmí láàmú. Ilé Kéwú ṣe ẹ̀ ní sọ̀rọ̀ ń pa lédi yẹn ni lọ́jà bẹ̀rẹ̀ sí ní ṣe lédi yẹn sí mi pé ẹ wo fídíò ọ̀gọ́bìnrin yìí, ó má ti ṣe ojú o. Mo kàn ń wò, mo kàn ń mọ́jú ni, nítorí pé kí ni ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n, arọ tó bá gbọ́n á tètè kọrí síbi tó fẹ́ sá pamọ́ sí, á tètè kọrí sí ìrìn àjò ibi tó máa lọ lúgọ sí tí òfin ní bógun lọ. Láti ìgbà tí Ilé Kéwú TV ti jáde tó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí ni nìkọ́ọ̀bù ò dáa, ó máa ń ba ayé obìnrin jẹ́ ni. Irú òun náà bó ṣe wà yìí, ó máa wà náà tó máa gbé mi ṣépè, ó máa wà náà tó máa lékú sí mi, tó máa léjò sí mi. Ẹ Ilé Kéwú TV yẹn, àfi kọ́ ọmọ ẹ kú ní o. Ilé Kéwú TV yẹn, àfi kó ṣọ́kú lójijì ní o, àfi kí mọ́tò pa ní o, àfi kí àlá bá wọn pa ní o, àfi kí mọ́mọ́dé bá wọn pa ní o, àfi kí Kúránì bá wọn pa ní o. Àìmọye fìrákò lẹ́tí sàṣàṣà tú ẹ̀ omi dàda sára ẹyin ni kò lè bẹ́yìn. Àdàbí tó yẹ pé gbogbo nǹkan tí mò ń sọ irọ́ ni mò ń pa mọ́ ẹ̀sìn ìmàle ló kù o. Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé òun là ń sọ nípa ẹ̀sìn ìmàle. Àáfàá làwa alọ́lé kéwo àbọ̀ Ìbàdàn, àmọ́ láìpò tó wà nínú ẹ̀sìn yẹn, ẹ̀sìn ìmàle irọ́ lásán ni, ikú ni. Kì í tó bá tẹ̀ wá jẹ́ irọ́ lásán gan, ó má yìí dà, ikú ni, kì í ṣàrùn. Nígbà tí àlá ti wá jàgàjàgà ilé ayé obìnrin, ìgbà yẹn ló ṣẹ̀ wá rántí pé ó yẹ kó ń sá fún àlá o. Ibo ló ti kà nínú Quran tí àlá fi sọ fún ẹ pé tí òun bá ti jàgàjàgà ìgbésí ayé tiẹ̀ wípé kó sá fóun? Ta ló wá sọ fún ẹ sìn pé nìkọ́ọ̀bù tó lò yìí ò dá, wípé ó máa ba tiẹ̀ jẹ́ ni? Ọ̀bọ ìjírèbọ̀ lẹ́yìn ọkọ̀. Ṣèbẹ́yìn lẹ máa ń béèrè lọ́wọ́ wa wípé kí ni tẹ bá padà sílé, kí ni kẹ lọ máa ṣe ń lé o? Tàlẹ́ni tó wá sọ fún ẹ ohun tó máa lọ ṣe ń lé nígbà tó fi ṣí nìkọ́ọ̀bù dànù o? Ṣèbẹ́yìn lẹ sọ wípé kí ni ìwé wo la fẹ́ fi máa ṣègbésí ayé wa yẹn? Ṣé àní ní nǹkan kan tó máa tọ́ wa sọ́nà nìyẹn? Àní ní nǹkan kan tá máa gbàgbọ́ náà ẹ̀ ni? Àní ní ìwé tá máa kà ni? Iná máa wà, àlùjànnà máa wà. Talẹ́ni tó wá sọ fún ẹ wípé iná ò sí? Talẹ́ni tó wá sọ fún ẹ wípé nǹkan kan wà tó fi lè ronú kó lo ọpọlọ tiẹ̀? Talẹ́ni tó wá sọ fún ẹ wípé ọpọlọ lèèyàn fi ń ṣègbésí ayé, pé kì í ṣe Kùránì o? Talẹ́ni tó torí gbogbo béèrè tó ń tẹ máa ń béèrè, tẹ máa ń dà láàmú, gbogbo ìpè tẹ máa ń ṣẹ́, gbogbo èèyàn tẹ̀ kàn wá, àmọ́ gbogbo béèrè tẹ máa ń béèrè yìí, ta ló wá sọ fún ẹ pé rọ ni? Ọ̀bọ kó lo gba ọdún lẹ́yìn ọkọ̀ kò ní mérè bọ̀, kó lo igba ọdún lábẹ́ nìkọ́ọ̀bù òfo, ọjọ́ kejì ọjà náà ló máa bá padà bọ̀ ńbẹ́ o. Pàtẹ́pàtẹ́ ló máa padà kú o, pàtẹ́pàtẹ́ ní ó kù sẹ́. Tọ́jà bá tú, yóò padà kú pàtẹ́pàtẹ́, pàtẹ́pàtẹ́ ní ó kú o.
Arábìnrin tó ṣí nìkọ́ọ̀bù yìí nìsín, ó ti padà realize wípé òun ni pàtẹ́pàtẹ́ tó padà kú sábẹ́ nìkọ́ọ̀bù yẹn. Mo mọ̀ ò wá láti ilé Saudi, kí ló wá dé ìdí nìkọ́ọ̀bù? Ò wá láti ilé Kuwait, kí ló wá dé ìdí nìkọ́ọ̀bù? Ò wá láti ìran Syria o, kí ló wá dé ìdí nìkọ́ọ̀bù? Ò wá láti Afghanistan, kí ló wá dé ìdí nìkọ́ọ̀bù? Ò wá láti Oman, kí ló wá dé ìdí nìkọ́ọ̀bù? Ò wá láti Qatar, kí ló wá dé ìdí nìkọ́ọ̀bù? Ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kọ́pọlọ wa ó ṣiṣẹ́ o. Lárúbáwá ò ní gbé nǹkan tó wúlò wá fún wa nílẹ̀ káàárọ̀ òjíire láyé. Gbogbo nǹkan tó bá gbé fún wa, ìparun ni. Gbogbo nǹkan tó bá gbé wá fún wa, ikú ni, kì í ṣàrùn. Ó di ilé iṣẹ́ mélòó tẹ́ gbọ́ wípé kí ni ọmọ Saudi ló dàálẹ̀ onílẹ̀ káàárọ̀ òjíire Nàìjíríà ṣe o? Ó di ilé iṣẹ́ mélòó tó wúlò fún wa nílẹ̀ Nàìjíríà yẹn lẹ gbọ́ wípé àwọn ọmọ Emirates o, àwọn ni wọ́n gbé wá o? Alimorot, Lárúbáwá pè ní Alimorot. Ó di company mélòó, ilé ìwòsàn mélòó, ilé ìwé mélòó ní ọmọ Kuwait ló gbé wá sílẹ̀ káàárọ̀ òjíire àbí Nàìjíríà ṣe o? Ẹ tọ́ka sí kí ló gbé wá fún wa tó ju òwò ẹrú lọ? Mọ́ṣáláṣí nìkan àti kànga. Wọ́n wàá wa kànga sádùúgbò, wọ́n wàá gbé mọ́ṣáláṣí tí ń dì tẹ̀bí máa wọ̀ pé wọ́n ṣe nǹkan ribiribi, wọ́n ṣe nǹkan rí. Ẹ̀yin wo mọ́ṣáláṣí yẹn bíi pé irú mọ́ṣáláṣí báyìí wà ládùúgbò wa, development dé bá àdúgbò wa ni. Ẹ̀yin ò máa lọ kírun, ẹ̀yin ò mọ̀ wípé kí ni wọ́n máa fi mọ́ṣáláṣí yẹn jà yín lógun ní. Ẹ̀yin ò mọ̀ wípé kí ni àhálà ti sọ̀kalẹ̀ sádùúgbò yín bẹ́ẹ̀ nìyẹn. Ibi tí àhálà bá dẹ̀ wà, ẹ pa wọn, ẹ ṣá wọn, ẹ rún wọn, ẹ gún wọn, ẹ jí wọn gbé, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ gé gbogbo ọmọ ká wọn, ẹ máa bá ọmọ kéékèèké sùn, ẹ máa bá ìyàwó níyàwó sùn. Tí wọ́n bá kọ̀, tí wọ́n gbọ́ tààlà o, ẹ jẹ́ kórí sọnù lọ́rùn wọn. Ní tí wọ́n gbé wá sí àdúgbò yín nìyẹn. Ẹ̀sìn Ìsìláàmù ikú ni, kì í ṣàrùn o. Tẹ́ bá lọ wọnú Kùránì látòkè délẹ̀ o, ẹ pa wọn ní gbogbo nǹkan tó wà ńbẹ̀ o, kò sí ìwòsàn kankan ńbẹ̀ o. Ikú ni àlá ń polówó tantantan nínú Kùránì o. Inú Kùránì yẹn, àfi ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, àfi ẹ̀jẹ̀ òun lẹ máa bá ń bẹ̀ o. Arábìnrin tó ṣí nìkọ́ọ̀bù lójú ìpẹ̀lẹ́ ń tiẹ̀, ìwọ arábìnrin tó ṣí nìkọ́ọ̀bù yìí, talẹ́ni tó wá sọ fún ẹ pé kò ṣí nìkọ́ọ̀bù? Ṣèbí ẹ̀yin lẹ máa ń fi nìkọ́ọ̀bù ṣakọ sí wa lórí timeline ó tẹ́ wọ́n máa gbé wa ṣépè, àbí òsín nínú àwọn tó gbé wa ṣépè ńgbà yẹn? Ó wà yẹn kó fẹnu ara ẹ jẹ́wọ́ gbogbo ìwà burúkú tó ti wù sí MS Bàbá Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Ilé KOTV tó láyé, Adélékè, Big Johnson kankan, gbogbo èpè tẹ̀tí iṣẹ́ fún wa. Ó wà yẹ kó wà fẹnu ara ẹ jẹ́wọ́ ni. Ó ṣí nìkọ́ọ̀bù lójú, kò kàn mí. Ó ṣí nìkọ́ọ̀bù lójú, kò ní kẹ́mi mi gùn ju bó ṣe máa gùn lọ. Ó ṣí nìkọ́ọ̀bù lójú, kò gbowó sápò tèmi. Ó ṣí nìkọ́ọ̀bù lójú, kò rá mi. Ìwọ ló máa jàǹfààní ẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ fún yín látọdún yìí, ṣe lẹ́rọ pé bí ẹ wọ́n gbowó fún wọn ni, wọ́n ń bá ìsìláàmù lórúkọ jẹ́ ni, wọ́n ń kíní kan lójú jẹ́. Nígbà tó ti wá táyé ẹ ti wá ta pàù sábẹ́ nìkọ́ọ̀bù yẹn, ọkọ kò, ọkọ ò rí, ọmọ òbí, ilé òkọ́ o, ọkọ̀ ò rà, owó ò ní, kí wá ní nìkọ́ọ̀bù ojú tó bò yẹn? Kí ni kí ló wá mú ẹ ṣí báyìí? Nítorí pé ṣíṣí yìí gan, bó ṣe ṣí nìkọ́ọ̀bù yìí gan, ó yẹ káwọn mùsùlùmí sùn ẹ̀ ní. Tó ṣe ṣí nìkọ́ọ̀bù, ó yẹ káwọn mùsùlùmí, ó yẹ káwọn máa bẹ́ẹ̀ fa wàhálà, nítorí pé kí ni wọ́n wá ń ṣí nìkọ́ọ̀bù, ó fẹ́ fi máa dójú tí Islam, àbí kí ló torí ẹ̀ ṣí nìkọ́ọ̀bù? Torí kò yé mi ní tó ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ for 13 years, kí ló wá dé, kí ló wá rí tó fi wọ́n pé ó yẹ kó ṣí? Orí gbogbo yín ti dàrú, orí gbogbo yín ti dàrú. Ṣèbẹ́ ẹ̀yin máa ń lo nìkọ́ọ̀bù, ẹ̀yin máa ń fìbẹ́ ni pé ẹ̀yin lobìnrin tẹ mọ́ ẹ̀ lọ́ba rí ẹ̀ máa respect ẹ̀. Ta ló respect nìkan? Ajá ló wà lábẹ́ nìkọ́ọ̀bù náà. Kí ló kàn wá pẹ̀lú tó wà lábẹ́ nìkọ́ọ̀bù? Àìmọye obìnrin tó rẹwà, wàá rẹwà, wàá bọ́ sábẹ́ nìkọ́ọ̀bù. Wọ́n rẹ́ bá rí obìnrin tó máa rẹwà tó máa accept nìkọ́ọ̀bù ni. Ṣèbí ẹ̀yin òbù rẹ̀ wà yìí náà lẹ máa sásábẹ́ nìkọ́ọ̀bù kọ́ lè máa kẹ́ lè níyì. Ìbájẹ́ wípé o níyì, ìbájẹ́ pé o já mọ́ nǹkan kan ni, ò ní ẹ́fà lọ sásábẹ́ nìkọ́ọ̀bù o. Now, káàbọ̀ sílé, o ṣáà ti ṣí nìkọ́ọ̀bù báyìí sí. Nígbà tó wà lábẹ́ nìkọ́ọ̀bù yẹn, kí lè rí ẹ? Tí bọ̀dá ẹni bá dé láti ìlú òyìnbó, dandan ni kó kẹ́rù, kó kẹ́rù, kó kọ́rọ̀ bọ̀ wálé o. Tí àǹtí ẹni tó bá dé láti ìdálẹ̀ o, dandan ni kó kẹ́rù, kó kẹ́rù bọ̀ wálé o. Àyàfi ẹni tó bá dé látẹ̀wọ̀n nìkan láti mọ̀ wípé kí ni ẹgẹrẹmìtì òun lè ẹgẹrẹmìtì lẹni tó dé látẹ̀wọ̀n. Ẹni tó dé látẹ̀wọ̀n, ẹ lè béèrè lọ́wọ́ ẹ pé kí ló mú bọ̀ o. Ìrírí burúkú òun ni ará ẹ̀wọ̀n máa sọ fún ẹ. Ẹni tó dé látẹ̀wọ̀n, kò sí nǹkan ìdùnnú tó máa gbọ́ lẹ́nu ẹ̀ tó ju ọ̀rọ̀ ìbànújẹ́ lọ. Ìwọ tó dé látàbẹ́ nìkọ́ọ̀bù, ò yàtọ̀ sẹ́ni tó dé látẹ̀wọ̀n o. Gbogbo nǹkan tó máa padà máa sọ fáwọn èèyàn ní ìsìn, ọ̀rọ̀ ìbànújẹ́ ni, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ ìdùnnú kò ní jáde lẹ́nu ẹ̀. O ṣí nìkọ́ọ̀bù, ẹ̀hẹ́n, kí wà ní ká ṣe sí pé o ṣí nìkọ́ọ̀bù, ẹ̀hẹ́n, ká máa sá lọ ni? Ó yẹ kó o padà sábẹ́ nìkọ́ọ̀bù yẹn. Àdéhùn tó bá aláàṣẹ wípé kí ni ò ní ṣojú títí ayérayé ọ̀run rọ̀run, lọ mú àdéhùn yẹn ṣẹ pẹ̀lú àlá o. O ṣí nìkọ́ọ̀bù nísìnyí, máa sọ pé ẹ torí pé o ti ṣí nìkọ́ọ̀bù nísìnyí o, torí ẹ̀yin kan wà nísìnyí, ẹ̀ńdọ́gbọ́n, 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 ẹ máa ṣí nìkọ́ọ̀bù kẹ́ lè popular.
Ẹ máa ṣí nìkọ́ọ̀bù ẹ popular, ẹ lè fi gbogbo ilé popular mọ́ o. Tó bá ṣí nìkọ́ọ̀bù, máa dá ṣí nìkọ́ọ̀bù nínú kọ̀ọ̀rọ̀ yàrá ẹ. Ẹ yé wá sórí social media wá ṣí nìkọ́ọ̀bù mọ́, á béèrè lọ́wọ́ yín. Kí ni gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ yẹn? Ẹ o fẹ̀ sílẹ̀, fi ilẹ̀ kọ̀ọ̀rọ̀ yàrá ẹ. O ṣí nìkọ́ọ̀bù, fi ilẹ̀ kọ̀ọ̀rọ̀ yàrá ẹ. Ẹ òun lọ Mẹ́kà tẹ́tẹ́lẹ̀, ò fẹ́ lọ Mẹ́kà mọ́, jẹ́ kó wà nú ara ẹ. Ìhun tá a fẹ́ ni pé ìdàgbàsókè ilẹ̀ káàárọ̀ òjíire òun la fẹ́. Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn la máa sọ gbogbo ìgbà o. Kì í ṣe ẹ̀pọ̀n Allah nìkan la máa fà gbogbo ìgbà, kì í ṣe ẹ̀pọ̀n Muhammadu nìkan la máa gé sórí ìrẹsì tá a máa rún ní gbogbo ìgbà. Wọ́n jẹ́ ká sọ nǹkan míì o. Ṣí nìkan bò yẹn 13 years, kí nìyẹn kan? Àwọn mọ́ṣáláṣí lẹ̀ kó ti lọ ṣí náà. Ṣe mọ́ṣáláṣí ibì kan ṣàlọ́ ti dá sí ẹ lójú? Ṣèbí mọ́ṣáláṣí náà ti bòólé lọ́ ti dá sí ẹ lójú ni. Mọ́ṣáláṣí yẹn náà lè yẹ kó lọ kọ́ wọn abẹ́ ṣí mọ́ṣáláṣí yẹn. Wọ́n ní ìpéjú jọ ṣèyàwó, bá ṣe pé bẹ́ẹ̀ la ṣe jọ péjú láti túyàwó ká ni, kò síyàwó tó máa túká. Ìjà òun ló fẹ́ kàn máa gbẹ̀yìn àlè o. Ìwọ tó mú àlá lọ́rẹ́ ayò, òun yàn lè ní tó bá padà ya, ìjà ló máa padà gbẹ̀yìn yín o. Àmọ́ ó lóore fún ẹ pé kò tètè rí wípé àlá na scam lówùúrọ̀ kùtùkùtù, kó tó di pé àlá fi àkókò ẹ ṣòfò. 13 years arábìnrin yìí tó lò lábẹ́ nìkọ́ọ̀bù yẹn, níbo ló ti fẹ́ rí padà? Ilẹ̀ obìnrin yìí pẹ́ ṣú, níbo ló ti fẹ́ rí padà? Bóyá ọmọbìnrin bóyá ó ti lọ́kọ, èmi ò mọ̀ o. Àwọn àáfàá tẹ̀lé ọmọ máa do àwọn obìnrin tí a bá ti bá lábẹ́ nìkọ́ọ̀bù yẹn, àáfàá ló ń dó wọn. Ojú ẹ ti wá bó lọ́dọ̀ àáfàá, àáfàá ti ṣe báṣabàṣa, ó ti wá kàn bí àwọn ọ̀rẹ́ tó nígbà kan, táwọn ọkọ tí òun ṣàfà, táwọn ọ̀rẹ́ tiẹ̀ ò bójú, táwọn ọ̀rẹ́ tiẹ̀ gùn tiẹ̀ lẹ́sìn, táwọn ọ̀rẹ́ tiẹ̀ míì gan ti fẹ̀ sílẹ̀. Ó rí bí life wọn ṣe ń dùn, tí gbogbo nǹkan sí, tí ilé wọn ń kún fóyin, tí ilé wọn ń kún fún wàrà. Òun tó wá sásá bẹ́ẹ̀ nìkan bò, òun wá ń bá yàbọ̀. Allah dẹ̀ sọ pé ẹni tó bá bá òun dúró kò ní pòfo. Ó wá bá Allah dúró, wá ń pòfo, wá ń jìyà, ilé ayé wá ń retrogress náà. Ó ti wá rí pé ọjọ́ ti fẹ́ wọnú fóun, kóun ṣíjú, kóun lè bá àrọ́kọ bí olú ti lọ́kọ mi mọ́ bọ̀. Gbogbo ohun tó ń ṣe yìí, mo mọ̀ pé nǹkan ẹyọ kan lobìnrin kò fi ṣeré láyé yìí, yẹn lọ́kọ níní. Nítorí pé kí ni tó bá ẹni tí tó bá máa affect obìnrin láti lọ́kọ, kò ṣàìsí tí ò lè, kò ṣàìsí rárá tí ò lè dá. Ṣé obìnrin tó yẹ pé àwọn òbí ẹ̀ gan máa kọ̀ iṣẹ́ tó fẹ́ fẹ́, tó máa yarí, tó ó lè kọ àwọn òbí ẹ̀ ní òbí gan torí pé ó fẹ́ fọ́kùnrin, ṣé ìyẹn ni ó máa wà lábẹ́ nìkọ́ọ̀bù? Tó bá rí pé nìkọ́ọ̀bù tó ń wà lábẹ́ yìí o, ó ń dínà àti rọ́kọ òun ni òní ju nìkọ́ọ̀bù dá, ló máa gbàgbé àlá lọ́wọ́ kan ni. Àti pé gbogbo àwọn tó ń kó sábẹ́ nìkọ́ọ̀bù yìí, kankan ló mú wọn kó sábẹ́ nìkọ́ọ̀bù yẹn. Kò ṣe pé wọ́n gbàgbọ́ náà àlá gan nínú orí tèmi o, kò ṣe pé wọ́n gbàgbọ́ náà àlá. Wọ́n ní selfish interest kan tó ń fẹ́ fi nìkọ́ọ̀bù yẹn mú. Wọ́n ti rò pé tí obìnrin 10 bá wà níbì kan, táwọn nìkan bá bojú, ọkùnrin á sáré mú ọ wọn, bẹ́ẹ̀ ni pé àwọn làwọn dájú àti ta ni. Ìyẹn ọmọ káàárọ̀ òjíire, ẹ má lọ fi torí ẹ̀sìn kẹ́kẹ́, ẹ má fi fẹ́ obìnrin. Kò bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, obìnrin tó ti gbé ìṣẹ̀ṣe sórí ju, ẹ sá fún. Kò bá jẹ́ mùsùlùmí tó ti gbé ẹ̀sìn Islam sórí jù, sá fún. Kò bá jẹ́ kiriyó tó lọ gbé àgùntàn sórí jù, sá fún. Ọkọ wá fẹ́ choose ìyàwó ẹ̀, má choose ẹ̀sìn lára ẹ̀. Tó bá fẹ́ choose ọkọ, má choose God fearing man. Wèrè wèrè ọkọ kan ní kò fẹ́, torí pé ilé ayé yìí, wèrè la fi ń pọ̀ tẹ̀, wèrè wèrè ló lè gbé bẹ́ẹ̀. Ọkùnrin tó bá ní wèrè, wọ́n máa jẹ́ máyé ni. Àwa yìí, gbogbo ẹ̀ la fi ń pọ̀ tó, àti wèrè àti gbogbo ẹ̀ la fi ń pọ̀ tó ẹ o. Àwa ń lo òyìnbó kò kán o. Wèrè ni wèrè ń jẹ́. Ó ní bẹ́ẹ̀ ṣe máa practice ẹ̀ láfíríkà, ó ní bẹ́ẹ̀ máa practice ẹ̀ ní Europe ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ká má fọ ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Arábìnrin tó ṣíjú yìí, káàbọ̀ sílé o. Ilé tó wà yìí, àlá àti yọwọ́ kúrò lọ́rọ̀ ara tiẹ̀. Tó bá wá sọ wípé o ti wálé torí ọkọ, torí èmi mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín tẹ bá ṣe, torí tẹ bá notice, ó rí ẹ̀kẹ́ rí married women tó ti ń lo nìkọ́ọ̀bù tó kó ṣí nìkọ́ọ̀bù o. Ẹ má gbàgbé, ó rí ẹ̀ nínú married women náà, àwọn obìnrin tó lo nìkọ́ọ̀bù yẹn kó ṣí ọ̀ ń ṣí o. Àwọn eléyìí sí dàbí kó di single, ó ti di single mother. Àáfàá ti bá gbogbo bẹ̀ jẹ́, àáfàá ti dọmọ sí ń gbá àyà lórúkọ àlá. Ó wá ìgbà tí ebi àpafọ́ mẹ́kẹ́ wá mú, kò rántí àlá mọ́, ju nìkọ́ọ̀bù dànù. Ìsídà kó ti di single mother, kí àáfàá ti dọmọ sí nínú gbá ló fi wá wò pé kóun ṣíjú. Ó ń wá katakata, ó ń wá katapila kan, alábàárù kan tó máa bá ru ẹrù àwọn ọmọ tí ó bí fàáfàá, ló fi ṣíjú pé tóun bá ṣíjú, àwọn ọkùnrin á lè toast òun, àwọn alárùlálẹ̀ kan bí ọkọ̀ tíbà kan wọ́n á lè gbé òun, wọ́n á lè máa bá wọn náwó lé àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ àáfàá lórí. Ta ló máa náwó lọ́mọ àáfàá lórí? Ẹ̀yin ọkùnrin, ẹ̀yẹ ṣáyẹn fèsì yín o. Kàkà kó lọ gbé àgbébá adìyẹ dání tó bá máa náwó lórí àwọn ọmọ tó bí, àwọn ọmọ tó wà padà tó bàbá wọn lọ́la, lọ fẹ́ yàwó kejì kó bímọ fún ẹ, kó máa náwó yẹn lórí àwọn ọmọ tiẹ̀. Eré ibẹ̀ nìyẹn. Má rọ ẹrù ẹlẹ́rù, egun eléegun má gbé, kẹ́mi ẹ lè bá a gùn. Nítorí pé kí n jẹ́ ǹsàṣírí kan fún ẹ, obìnrin tó jẹ́ wípé kí ni ó ti lélẹ̀, tó yẹ pé ọkùnrin ti dọmọ sí nígbà tí wọ́n wà lọ tó sẹ̀, yóò sáré gbà. Tó bóyá sáré gbà yẹn, bó ṣe ń lọlé adáhùn ṣe ni ó máa lọlé àáfàá o, ni ó máa lọlé wòlíì o, torí tiẹ̀ yóò máa gbọn Lúbúlúbú sínú oúnjẹ fún ẹ, yóò máa fi ra òbò fún ẹ, yóò fi máa ra orí ọyàn fún ẹ. Bí títí bó ṣe máa bẹ̀rẹ̀ sí máa ní problem yẹn, tóbìnrin bá dẹ̀ ti ń sa oògùn sọ́kùnrin, ilé àtọ̀nà ọkùnrin ò pẹ́ dàrú. Àlè tó wá lọ́yàn yẹn, ó wà fi wá ba yí ara tiẹ̀ jẹ́. Àwọn ọmọ ẹ, àwọn ìyàwó ẹ̀ wọn nígbàdùn inú ilé ayé wọn. Má gbàgbé, ọmọ ẹni lọ́lá ẹni, ọmọ tó lọ́rùn wọlé lórí tí òun ṣọmọ tiẹ̀, wọ́n máa padà tọ́ bàbá wọn lọ́lọ́la ni. Aláyé yẹn, òun náà sá fún bùkátà ni, ó ń wá alárùdálẹ̀ kan tó máa bá gbọ́ bùkátà àwọn ọmọ ẹ̀. Táwọn ọmọ ẹ̀ bá ti wá dàgbà tán, á ṣe wá kílè àwọn ọmọ ẹ̀ padà. Àwọn obìnrin tí wọ́n ń bú wá látàbẹ̀ ní kọ́ọ̀bù yìí, alárùdálẹ̀ bí ọkọ̀ tíbà ló ń wá o. Ẹ jára yín, ẹ̀yin ọkùnrin. Ó ṣí nìkan kò ṣí, ẹ ta kété sí i. Àbí ìdí tó fi fi nìkọ́ọ̀bù lẹ̀ ní pé kí ni ojú ọkọ ti ń pọn. Àwọn àfáà ló máa bá pàdé tó ṣe ń lo nìkọ́ọ̀bù, àwọn àfáà ní ó máa bá pàdé. Àwọn àfáà kẹ̀dẹ̀rẹ̀ atọrọjẹ ni wọ́n, wọ́n ní kankan tó fẹ́ fa obìnrin, wọ́n tún máa lóbìnrin lọ́wọ́ gbà lóṣù pé àtìgbà tóun ti bá aládùn pọ̀, tóun ti sára bẹ́ẹ̀ nìkọ́ọ̀bù, ló ti di pé òun lòún fowó ń bọ́ ọkùnrin. Ó sì ṣe àwọn òpin jẹ́ ìṣe àṣírí nìkọ́ọ̀bù yìí o, kọkùnrin gidi lè pè wọn. Àwọn ará diaspora, ẹ̀yin ará diaspora, ẹ wà careful pẹ̀lú àwọn obìnrin Nàìjíríà yẹn. Tó bá wà ní diaspora, ìwọ náà wá obìnrin diaspora kẹjọ máa kópa o. Ọkùnrin tó wà ní Nàìjíríà kó wá obìnrin ní Nàìjíríà kẹjọ máa kópa o. Lọ́nà àdìdè ìṣẹ́ pé ẹ bá sọ pé àwọn tó wà nílé wọn dá o, ẹ wò wọ́n ti ya bàbá wèrè ní ìsìn. Tèmi ni pé obìnrin tó ṣẹ̀ dé látàbẹ̀ nìkọ́ọ̀bù, ẹ sá fún in tó ń gbé bọ̀ wá fún yín. Bó ṣe pé àtọ̀dọ̀ àlá ló ti ń bọ̀, àtọ̀dọ̀ àlá ló ti ń bọ̀. Gbogbo wound ti wà ní gbogbo ara ẹ̀ bó ṣe wáyé, injury ti wà ní gbogbo ara ẹ̀. Báyìí táyì tó bá máa dé wá sọ́dọ̀ tiẹ̀ báyìí, wàá fẹ́ la àbọ̀lọ́ lásán fọmọlúwàbí o. Bó ṣe ń bọ̀ látọ̀dọ̀ àlá yẹn, ohun burúkú ló ń gbé bọ́ látọ̀dọ̀ àlá o. Ẹ tètè yá ya fún tẹ̀tì torí pé wèrè ni wọ́n. Wèrè yẹn kò tí kò nú ẹ̀jẹ̀. Kí wèrè àlá tó kúrò nú ẹ̀jẹ̀ pẹ̀lú abẹnukọ́ tó ti kúrò yẹn, kò sọ̀rọ̀ ọdún 10, torí gbogbo ọ̀rọ̀ tí a máa gbọ́ lẹ́nu ẹ̀ ń sìn, ọ̀rọ̀ tí ò ní dùn ẹnu, tí ò ní dùn ẹnu. Ṣé ìwọ wá ní therapist tó máa offload gbogbo ẹ̀dùn ọkàn ẹ̀ látọ̀dọ̀ àlá sọ́dọ̀ tiẹ̀? Ìwọ gan inú tí ò ní máa dùn náà. Obìnrin tó wà pẹ̀lú jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tí ó dùn, tí ó dùn mọ́ ẹnu, tó dùn mọ́ ẹnu. Ìwọ ọmọbìnrin tó dé látàbẹ̀ nìkọ́ọ̀bù, mo kí ẹ kú oríire, o ti bọ́ lọ́wọ́ pàkúté àlá nìyẹn. Nísìnyí, ilé tó wá á tù ẹ́ lára. Ohun tó ń ṣe nídìí ilé yìí lè lọ́ máa bá wọn ṣe o.